Mi, Ọlọ́run bá mi mú wọn kọ́ má bà tèmi jẹ́.
Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí, Ọlọ́run bá mi mú wọn kọ́ má bà tèmi jẹ́.
Ẹni súnmọ́ mi jẹ́jẹ́ ní wọ́ọ̀dù. Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí. Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí. Ẹni mo pè lọ́rẹ́ mi tó ń jẹ mí lẹ́sẹ̀. Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí. Ọlọ́run dákun, Ọlọ́run dákun, fìbínú bà tiwọn jẹ́.
Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí, Ọlọ́run bá mi mú wọn kọ́ má bà tèmi jẹ́.
Mímọ́ ni fọlọ́run ọba tá ò pamọ́ fún. Ẹni ṣe rí ẹni ṣe kà, ojú Ọlọ́run tó. Jẹ́jọ́ oníkálukú ọwọ́ Ọlọ́run ní ń bẹ. Àsálàtú fún Muhammad olùkọ́ wa aburú. Bashiru Naziru Rahmatulil Alami. Bashiru Naziru Rahmatulil Alami. Orin jẹ́ mi lọ́wọ́ jẹ́jẹ́ ní wọ́ọ̀dù mo tún dé. Àgbà ní bá ní tolú, ọmọdé ní tún lè ṣe. Mo sún má gbà ní tèmi jẹ́jẹ́. Mo sún má gbà ní tèmi lórí àgbà ṣe ń jáde.
Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí, Ọlọ́run bá mi mú wọn kọ́ má bà tèmi jẹ́.
Èrò ọ̀fẹ́ kòkòrò dénú, ó pẹ́ tí mo mọ̀, ọ̀rẹ́ mi nù ó sí kárẹ́ni bá rìn lókù. Ọ̀tá kì í dàyàn, ọ̀rẹ́ ní dání. Ogun ilé ẹni ní ṣàtọ́kùn fún tòde. Kòkòrò tí ń jẹ̀ fọ́ ìdí ewé ló wà jẹ́. Jẹ́ni wọ́ọ̀dù. Kòkòrò tí ń jẹ̀ fọ́ ìdí ewé ló wà. Bíkulé òpá ní tòde ò lè rí nípa. Ọlọ́run wọ́n là mí lọ́wọ́ rẹ bí ọ̀tá. Ẹni tá gbọ́kànlé tó jẹ́lébù ẹni.
Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí, Ọlọ́run bá mi mú wọn kọ́ má bà tèmi jẹ́.
Ọgbọ́n ẹ̀dá ò tó nǹkan bíi tẹni tí ń ṣọ́. Ọgbọ́n ẹ̀dá ò tó nǹkan bíi tẹni tí ń ṣọ́. Wọléwọ̀de ẹni tó jẹ́ aláburú ló ń tètè pa ní ọba Ọlọ́run kó ṣọ́ wa lọ́wọ́ nínú níbí ni tó jẹ́ lámọ̀ràn ẹni. Kúlú waziri Musa, ilá waziri Musa. Èèyàn bí alábòsí ló ń jẹ́ mùnàfìkì. Ogun káfíìrì ló lè mú wọn mọ̀ ní Mẹ́ka. Ó dé Mẹ́dínà tán. Ó dé Mẹ́dínà tán. Ó dé Mẹ́dínà tán. Ogun mùnàfìkì dìde.
Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí, Ọlọ́run bá mi mú wọn kọ́ má bà tèmi jẹ́.
Amúgbẹ́jọ́ mi dé, Ọlọ́run gbọ̀rọ̀ mi ro. Báwo ta láròkà ọ̀rẹ́ tó ń rojọ́ mi ká? Àsùnrùn wájú pẹ̀lú pàkọ́ onísọkúsọ. Kó ní rígì màmá gbà wájú mi lọ́dọ̀ rẹ. Para alẹ́ ẹni lẹ́nu, ó yẹ ká lẹ́sẹ̀ ni. Ẹsẹ̀ mi ti rí mo lọ mọ́lọ́n tó wúwo jẹ́jẹ́. Ẹsẹ̀ mi ti rí mo lọ mọ́lọ́run tó wúwo. Afọkàntẹ̀ tí mo ní pálábó tí ò ní jẹ lọ, ó yá máa ṣe nìṣó. Àbọ̀ ń bọ̀ láìpẹ́.
Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí, Ọlọ́run bá mi mú wọn kọ́ má bà tèmi jẹ́.
Alimuminu yakibitu wala yahasun. Ó dára kájọ ohun tó dáa ká má yẹ lè ní mi. Kéta kérò ìwà tí ń fani sẹ́yìn ni. Ẹ̀dá mi má sùn lọ. Ẹ̀dá mi má sùn lọ gbèjà mi níbi tí ń sí. Onínú níbí ni kò kọ́ kórè ó dìbí. Lè ṣẹ́bọ̀ lè ṣògùn bá ti parí làwáyé rí. Ìpín mi tí mo yàn ni pé máa ṣoríire tó bá bínú jù bẹ́ẹ̀ lọ. Tó bá bínú jù bẹ́ẹ̀ lọ, ohun tó kàn ẹ́ lòun lò yẹn.
Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí, Ọlọ́run bá mi mú wọn kọ́ má bà tèmi jẹ́.
Má forí wórí ọ̀rẹ́ kò lè bá nísìnyí. Ìpín rere tó yàn ni kó falẹ̀ mọ́ kó lè dá. Alárọ̀ká ò mọ̀ wípé ṣe ni ń ṣera ẹ̀. Àsìkò tó fi ń rojọ́ èèyàn fi rán ohun tó kan lọ̀rọ̀ ẹ. Báwo ni kì í bá ṣe rí bóyá tiẹ̀ náà bá ti da. Ẹni tó ń sọ pé kò dáa tó ń ro dáadáa sí ẹ. Ayé ẹ ló ń bàjẹ́ tó o bá mọ̀ kó o mọ̀. Tí rọ́bà lọ lógún ọdún ọjọ́ kan lóòótọ́ ó bá.
Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí, Ọlọ́run bá mi mú wọn kọ́ má bà tèmi jẹ́.
Àti jù wá lọ́pọ̀ rẹ fi ń wá burú sí wa. Àníyàn wa tó dá sí wọn náà fi ń bọ̀ lẹ́yìn wa. Má fọgbọ́n lọ́gbọ́n ṣọ̀gbọ́n mo ní ìbára kan. Má ké bá sí ijó sí Ló sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ó ní stay away from lazy, lazy parasite who patch on you to satisfy their needs. They could not alleviate your burdens. Hence, their mission is to distract, to detract and extract, and they make you live in abject poverty.
Ẹni súnmọ́ mi tó fogun abẹ́nú jà mí, Ọlọ́run bá mi mú wọn, kọ́ má bà tèmi jẹ́.
Ọlọ́run bá mi mú wọn kan má bà tèmi jẹ́ o.
Ọlọ́run bá mi mú wọn, kọ́ má bà tèmi jẹ́.
Kam sọ̀díkì àrọ́sùn bí sọ̀díkì sọ̀rọ̀ àṣọ mi sọ̀díkì làǹtíkì wọ̀rọ̀fíkì rọ̀fàtù fi tọ̀ríkì sọ̀rọ̀ bàdà tọ̀ríkì gáìrà rọ̀fíkì. Tí má bá burú sí ẹ̀kọ́ lọ́run ṣèdájọ́ tó bá ṣojú re tẹ́rọ̀nù ẹ̀ ò dáa ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn.
Tí máa burú sí ẹ, kọ́lọ́hún ṣèdájọ́. Tó bá ṣojú re, tẹ́rọ̀nù rẹ̀ ò dáa. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn.
Jẹ́jẹ́ ni wọ́n dùrẹ́ olórin tí ó jọ tiwọn. Kò dìgbà tí ń bá sọ èmi là lágbẹ̀dẹ orin. Àpàdé àlùdé orin ń bẹ lọ́dọ̀ mi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Ẹni tó bá taba kò tún bẹ̀ ṣe mà ní. Orin ni mí, èmi lórin, iṣẹ́ mi orin. Àdàbíjà ó jẹ pé kó ní kálukú ṣọ́ra.
Tí máa burú sí ẹ, kọ́lọ́hún ṣèdájọ́. Tó bá ṣojú re, tẹ́rọ̀nù rẹ̀ ò dáa. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn.
Àkúkà mọ́ wá sáká fi ṣìdá tì í. Ọ̀rẹ́ ò fẹ́ràn ìmùlẹ̀ fábòsí ẹ̀rín kọ́ nífẹ̀ẹ́. Ọjà tá fi rọ́dá sílẹ̀ èké ni ó tu. Ẹni dúró fún ni lójú lẹ́yìn ìṣálọ̀ rẹ ni.
Tí máa burú sí ẹ, kọ́lọ́hún ṣèdájọ́. Tó bá ṣojú re, tẹ́rọ̀nù rẹ̀ ò dáa. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn.
Òun ṣe mí òun gbà mí àti ṣe fẹ́ṣẹ̀ san re. Pẹ̀jẹ̀ sínú tutọ́ funfun inú yín ò dáa. Ó pọ́n mi ò kẹrù tòdò ṣàyè wálẹ̀ ń ṣe.
Tí máa burú sí ẹ, kọ́lọ́hún ṣèdájọ́. Tó bá ṣojú re, tẹ́rọ̀nù rẹ̀ ò dáa. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn.
Òpótẹ́ kúrò fẹ́ yẹ sójú yín ti mọ́. Òfófó gbẹ́gbà ẹnu ọpẹ́ dúdú ló mọ. Ìfẹ́ tẹ́ polówó ta. Ìfẹ́ tẹ́ polówó ta ìlara yín orí bí lọ.
Tí máa burú sí ẹ, kọ́lọ́hún ṣèdájọ́. Tó bá ṣojú re, tẹ́rọ̀nù rẹ̀ ò dáa. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn.
Iná tó ń jó lóko màjà láti ròyìn lé. Àṣírí yín yóò bò mọ́ níbo lẹ ó fojú sí. Àìmọye tó ti ní lójújolè ọ̀rẹ́ má dà mí.
Tí máa burú sí ẹ, kọ́lọ́hún ṣèdájọ́. Tó bá ṣojú re, tẹ́rọ̀nù rẹ̀ ò dáa. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn.
Mákẹ́ bá sì tún sọ̀rọ̀ kan, òun kọ mí lóminú. Ẹni bá lè rẹ́rìn sí ni jù, ó ní ká fura sí wọn. Má finú tán ọ̀rẹ́ jù, ọ̀rẹ́ ń ṣekú pa ni. Má finú tán ọ̀rẹ́ jù, ọ̀rẹ́ ń ṣekú pa ni.
Tí máa burú sí ẹ, kọ́lọ́hún ṣèdájọ́. Tó bá ṣojú re, tẹ́rọ̀nù rẹ̀ ò dáa. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn.
Ẹ àjùlọ ológun Ọlọ́run ló ń pín. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ní wọ́ọ̀dù. Àjùlọ ológun Ọlọ́run ló ń pín. Lágbájá ju ẹni kò pọ̀ fi kínkín yẹn kún. Ọjọ́ orí kéré ṣáájú lọ, máyà láì ní ròrí.
Tí máa burú sí ẹ, kọ́lọ́hún ṣèdájọ́. Tó bá ṣojú re, tẹ́rọ̀nù rẹ̀ ò dáa. Ìwọ nìyẹn,